Nínú ẹ̀mí, nínú ẹ̀mí ni.
Mo mú yín kọ́.
Kí wọ́n sì máa ṣàdúrà.
Congratulations. Congratulations. You will continue to enjoy the fruitfulness of the Lord in the land of the living. You will never lack. You will never lack. Ojú òní tiẹ̀ o. Láàárín ìwọ àti ìyàwó ẹ, èṣù ò ní gbà yín. Àwọn ayé ò ní gbà yín. Ní agbára Elédùmarè. Àwọ̀ tí tòkè bá gbé wáyé ló máa ń gbé lọ sọ́run. Ojú ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Ọwọ́ ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Apá ò ní fi ẹ́ lẹ̀ sáyé. Gbogbo ohun tó bá ń fẹ́ ní dáadáa lọ́lọ́run Gbogbo ohun tó bá ń dáadáa lọ́lọ́run ṣe fún ẹ.
Mo kú inú àdúrà yẹn ni òun. Má jẹ́ ìgbà.
Congratulations, my brother from another mother. Ó pọ̀ rẹ́dí. Sọ́mọ yẹn náà. Ó tó bẹ́ẹ̀. Aṣọ ìṣẹ̀lẹ̀ we no dey do am before, but
Àjọ fífi àdúrà yẹn ni.
Àdúrà fi dá jẹ.
Ìyá mi ni ìyá. Sáré bọ́ sílẹ̀ yẹn lọ.
Let's go, sir.
Kí la wí sà?
Èló lẹ ṣe 100?
Ẹ ní sùn.
Ẹ sọ sọ tán. Àìní òwe sí pọ̀.